Abdullahi yóò pẹ́ lẹ́wọ̀n o, ọ̀kadà ló lọ́ọ́ jí tọ́wọ́ fi tẹ̀ ẹ́ ní Kwara. Ilé-ẹjọ́ májísíréètì kan tó fìkàlẹ̀ sílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ti pàṣẹ pé kí wọ́n sọ afurasí adigunjalè kan, Idris Abdullahi, sọ́gbà ẹ̀wọ̀n Òkè Kúrá nílùú náà. Ọ̀kadà ló lọ́ọ́ jí gbé lásìkò tó ń darí ìrìn àjò bọ̀ láti ìlú Mọ́kúá tó lọ. Ọmọ bíbí Pátìgì níjọba ìbílẹ̀ Ẹ̀dù nípínlẹ̀ Kwara ní Abdullahi, ṣùgbọ́n ìrìn àjò tó rìn lọ sí ìlú Mọ́kúá ló ti jí ọ̀kadà gbé nígbà tó ń darí padà bọ̀ wá sílé. Ohun tí afurasí yìí kọ́kọ́ sọ fún àwọn ọlọ́pàá ni pé bọ̀dá òun tó jẹ́ ajínigbé tó wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n báyìí ló ní ọ̀kadà tí wọ́n bá lọ́wọ́ òun yìí, àti pé òun ṣubú pẹ̀lú ọ̀kadà náà ní orí tó fi ń tanná ṣe bàjẹ́, tóun sì lọ́ọ́ tún ṣe nílé mẹkáníìkì tí wọ́n ti bá a. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ṣàlàyé fún ilé-ẹjọ́ pé afurasí Idris Abdullahi lọ́wọ́ tẹ̀ pẹ̀lú ọ̀kadà bàjáàjì kan tí kò ní nọ́mbà lásìkò tó fẹ́ tún iná ọ̀kadà òun ṣe nílé mẹkáníìkì lọ́wọ́ tẹ̀ ẹ́, tó sì kọ́kọ́ parọ́ pé bọ̀dá òun ló ní, ṣùgbọ́n lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí ni àṣírí tú pé ó jí ọ̀kadà òun gbé ni. Ẹ̀sùn olè jíjà, ìwà ọ̀daràn àti ìgbìmọ̀pọ̀jalè ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Agbèfọ́ba tó ń ṣojú iléeṣẹ́ ọlọ́pàá ní kóòtù, Gbẹ̀ngà Ayẹni, rọ adájọ́ pé kó ju afurasí ọ̀hún sẹ́wọ̀n títí tí ìwádìí yóò fi parí. Onídàájọ́ Gbadéyan Kamson gbọ́ ẹ̀bẹ̀ Gbẹ̀ngà, ó sì pàṣẹ pé kí wọ́n sọ Abdullahi sọ́gbà ẹ̀wọ̀n títí tí ìgbẹ́jọ́ yóò fi wáyé lọ́jọ́ 22 oṣù kẹjọ ọdún 2023 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà á sétí ìgbọ́ yín.